Ẹ má lóra àyè.
Sallu ala nabiyil karim. Ẹjẹ́ ayọ̀bọ̀ ànábì. Ẹni ó bá yọ̀bọ̀ ànábì dáadáa. Nínú àánú Ọlọ́run ni ó máa wà. A wà lọ́dọ̀ bàbá wa àgbà. Bàbá mi àgbà alábàárkà. Ẹ dábì lóhùn dáadáa. Ṣé bàbá wa pọ̀ ni? Ìdè wáìnì. Sọ́mọ wáìnì wa ni. Bàbá pọ̀ bí omi òkun ni o.
Wàláyé, wàláyé, wàlá wàláyé.
Wàkọ́ọ̀kà mílẹ̀ ìdá rọ́ọ̀bù lè bàrà bàbá lówó, bàbá lówó. Sórí tèmi mo fẹ́ kó ní àǹkì. Mo fẹ́ kó wa mọ́tò kó ní mọ́tò lọ wàá bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ ayé. Lẹ́yìn tá a fojú kan bàbá lónìí, wàá tó Lamborghini. Wàá tó Jaguar. Ọ̀yà sọ̀rọ̀ báyìí. Bàbá lówó, bàbá lówó, sẹ́yìn náà. Bàbá lówó, bìjà ìdìbò ìṣe. Ẹ bá wí pé bàbá lówó, bìjà ìdìbò sẹ́yìn náà. Bàbá lówó, bìjà ìdìbò sẹ́yìn náà. Bàbá burúkú ní máa jẹ́ ọmọ yìí bàbá rẹ̀. Bàbá pàdé àgbàlagbà burúkú tó bá jẹ́ tó bá rí àgbàlagbà rẹ̀, ọba bàbá àgbàlagbà rẹ̀ ni. Bàbá wa yán kìí sí. Bàbá wa wà òkè sí. Bàbá wa mílíkì sí. Bàbá ń yọ pì sí. Bàbá ń kìkìkìkì. Ẹ yóò wọ́n lẹ́yìn mọ́. Àwa wá bá a ti máa wá lọ́dọọdún náà nìyẹn. A ti wá, a tún ti wá. A dẹ̀ máa máa wá. Abẹ́ ẹ̀gbọ́n ṣé ẹ mẹ́nu ẹ̀ lówó rò ní? A ti wá, a ti dé. Bàbá rẹ̀ dé tẹ́lẹ̀ ni o. My chairman Dula Abdullahi Dula, olóríire ẹgbẹ́ Dula, ọmọ bàbá ni. Ọmọ abẹ́.
أطال الله عمركم بخير.
Tọ̀yìnbó.
أطال
Bí mo ti fẹ́ kó wí lélẹ́yìí, àtọ́lálàhùn ọmúrakùnmó bàbá wa. Àtọ́lálàhùn ọmúrakùnmó bàbá tíá. Bàbá bàbá tíá. Ó ohun rẹ̀ nìyẹn o.
عمركم بخير.
Bàbá lówó, bàbá lówó. Mo ń já ẹni o. Bàbá lówó, ìjà ilé mọ̀ sẹ́yìn náà.
Bàbá
Ìjà
ilé mọ̀
Pẹ̀lú àlùbáríkà àwọn bàbá mi àgbà.
Bàbá lówó.
Ájíwá Ánàfí Adénúgà Anot Nẹ́kò.
Bàbá lówó.
Àjọwọ́ àgbà àlùbáríkà nítorí ìta àgbà lọ́dún tó lọ náà ní ọ̀sẹ̀.
Bàbá
Bẹ́ẹ̀ ni á ti kù dúùsù onímọ̀lẹ̀.
Bàbá lówó.
Gbogbo wa wá gbà àlùbáríkà. Dúlà wa yarí tẹ́lẹ́yẹ lọ́dún yìí. Dúlà yarí tẹ́lẹ́yẹ lọ́dún yìí. Dúlà ní lónìí tí bàbá ṣe ọjọ́ bí yìí, òun láti ṣe àmì. Àmì wo dẹ̀ ní Dúlà fẹ́ ṣe? Òun ni pé ìkan nínú àwọn ọmọ bàbá tó dàbí Lárúbáwá yẹn. Ajá Aisha. Dúlà ní pẹ̀lú òkú Ọlọ́run lọ́dún yìí ọ̀nà mọ́ta. Dúlà ní kí Aisha máa palẹ̀ mọ́ mọ́ta. Kìí ṣẹnu o. Kódà Sọ pé sẹ̀sẹ̀sẹ̀sẹ̀. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá pẹ́. Èyí tá a wí lọ́dún náà lọ ọlọ́gbà àbí ọgbà. Sórí wọn tó o bá ń ṣàdúrà fún yẹn, ó ṣàdúrà fúnra ẹni. Tó o bá ń ṣépè fún yẹn, ó ṣépè fúnra ẹni. Àṣàdúrà lọ́dún tó lọ kọ́kọ́ lọ yá ní bàbá pẹ́. Àwọn náà ká tún ní wọn àbá àníwọ̀n yìí. Àdúrà ni o máa ṣe fáwọn èèyàn, má ṣe pè mọ́. Gbogbo tó o bá ń ṣe fáwọn èèyàn náà ni ó máa jẹ́ sàn rẹ̀. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá pẹ́. Àádọ́kùn ńlá. Ẹ má gbàgbé lóko yẹn o. Ń bọ̀ ẹni tí ọ̀bá lọ́wọ́ nìkan ni kọ́kọ́ ọ̀bá yẹn. Àádọ́kùn ńlá. Akíra wọn kà láàrú. Jẹ́ ká rí bàbá. Bàbá lówó jẹ́ ká rí bàbá. Alájà Aisha. Aisha ni o. Alájà tuntun yẹn. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá pẹ́ o. Jẹ́ ká rí bàbá. Bọ̀ bí wọ́n bá ní náwó sábà ṣe ká. Àádọ́kùnmọ́lá. Àdéhà wọn kà láàrú.
Bàbá ló jẹ́ kárí bàbá jẹ́ kárí bàbá. Àdàkùnmọ́lá. Akíramákàlá jẹ́ kárí. Bàbá ló jẹ́ kárí bàbá jẹ́ kárí bàbá pẹ́. Àdàkùnmọ́lá. Akíramákàlá jẹ́ kárí bàbá. Jẹ́ kárí bàbá pẹ́, jẹ́ kárí bàbá pẹ́. Ànàkùnmọ́lá. Akíramákàlá jẹ́ bàbá rere jẹ́ kárí bàbá pẹ́, jẹ́ kárí bàbá pẹ́. Ànàkùnmọ́lá. Akíramákàlá jẹ́ kárí bàbá.
Ẹja ṣáánú, ẹja ṣáánú. Ẹni sì ní gbogbo ó gbà níyàn látọ̀dọ̀ àlífà àgbà àti gbogbo àwọn àgbàlagbà wọn kí Aláàjì wa Abdullahi Dúlà ọlọ́mọdé àfọyín lẹ́sàn-án rẹ̀. Ọlọ́run kó ṣàlékún dáadáa yín.
آمين. آمين.
Àlùbáríkà nípa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọ̀gbẹ́ni kan láti London, Ajá Latifa, ó sẹ́ndì owó, ó ní 50,000 lówó yín, ó ní 20,000 owó ṣèkádì, 30,000 owó àwọn àfáà báwọn èèyàn ṣe ń lọ. Ìjọba lẹ́yìn àwọn oníbèrè tẹ́bá àwọn mọ́ṣáláṣí tẹ́bá rí pé ẹ̀kẹ́ fáwọn àfáà lówó nígbà ni mo wí o, ẹ fún wọn. Bí o bá lẹ́tọ̀ọ́ ẹ̀wọ̀n lọ, àwọn oníbèrè lọ́wọ́ yín sọ́nà wọ́n ṣàgbà sáàlì ní stéètì mi. Ẹ̀wọ̀n lọ. Ẹni owó dúlà o, ó rẹ̀ jù wá náà ní bàbá ẹni kan fi mọ̀. Ó máa bá ní ₦100,000. Nílẹ̀ àwọn ẹ̀ ẹ̀ kọ́ fún 1 million ní. Ẹ̀yin ṣe láti Dubai. Àyíwá ọ̀tẹ̀ sẹ́kùn kọ̀dìríyà. Ẹgbẹ́ náà nílẹ̀ mú bọ̀ lọ́dẹ̀ ẹgbẹ́ yóò sì ní oníkèsì. Sẹ́kùn kọ̀dìríyà àyíwá ọ̀tẹ̀ Ọlọ́run náà ṣe àyíwá 50,000 fáwọn àfà ilẹ̀ Ahmed. Ẹ Ahmed náà ní àwọn náà ṣe 50,000 tóun náà mú wa màá fi jíṣẹ́ lágbára Ọlọ́run. Ẹjọ́ ẹjọ́ àdàníyàn ẹ̀dàníyàn ẹ̀dàníyàn pé ẹ̀yà níyàn ló kú bàbá níyàn ló kú nítorí Ọlọ́run.
آمين. آمين.
Ó yá kẹ́kẹ́.
آمين.
Khalifa bàbá mi ẹ̀dúró.
Bàbá yẹn dúró.
Allahu Akbar. Bàbá ní àbíká akẹ́kẹ̀ẹ́ nínú ìjọba kúrà káà tó máa lọ nítorí gbogbo ohun tó bá ń da ọ́kẹ́ kúrà. Bàbá ní ajókòó pàápàá ló torí àwọn tí wọ́n dé yìí.
Kéde ní mẹ́rù ìjọba mìíràn.
Wọ́n lè ṣe àdúrà gbogbo àwọn àgbàlagbà èkó tó ní ẹ wọlé.
Bàbá bẹ́ẹ̀ni.
Ó ti wà.
Tẹ̀lé mẹ́rù ìjọba mìíràn. Àníyàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni Mọ́lá Idris.
Bẹ́ẹ̀ni.
Gbogbo sẹ́kùn mi dákun yìí wọ́n náà fún yín ṣe o.
Àmín.
Mo dáṣẹ́ fún yín.
Ọ̀dọ̀ Ọlọ́run ta'ala.
Fún yín ṣe.
Àmín.
Wọ́n lọ́ mo fi sẹ́yìn kó fi yìn yín kó fi yìn yín náà.
Àmín. Àmín.
Àwọn tó lè dàjà àjàdíjú làwọn tí ò bá ní problem lérí àkàn. Ìpapọ̀ yín ló máa jẹ́ kí bíborí délẹ̀ ó ṣẹlẹ̀. Ọlọ́run gbàdúrà yìí.
Àmín.
Ẹ̀dá níyàn o.
Ẹ̀dà níyàn.
Àbáwa ọ̀tẹ́
Àbá Isa Abubakar ọ̀tẹ̀.
ọ̀tẹ́ kò ní tẹ́ láéláé.
Àmín.
Àbùkù ní kan láéláé.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni àbáwa Abdullah.
Lula. Àti Anáfi.
Ọlọ́run jọ.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́ kó nù ìjọba.
Àmín.
Kò sí àdánwò tó tó kéyìí ó ti wà níjọba kókó mẹ́.
Bàbá.
Ẹni bá ti wà níjọba ti lè kó mẹ́, ó ti dán ní yìnyín nìyẹn. Ẹni wà níjọba ló má jẹ kó mẹ́ láyé. Ìjọba tọlọ́run táwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló má jẹ kó mẹ́.
Àmín.
Ọjọ́ òní jí ká kó mẹ́ ìlẹ̀mọ́dá ní gbogbo ẹ̀dá Ọlọ́run. Èyí ò lè ṣe tí ò lọ́sẹ̀ ẹ̀dá Ọlọ́run. Kódà bọ́ ọmọ rí.
Allah Akbar.
Kódà bẹ́ẹ̀ ni ò mọ ẹni bá ṣe tí ò lọ́sẹ̀ ẹ̀dá Ọlọ́run bá ó ń gbìn nǹkan ní ìjọba ti hù. Ìwà rẹ̀ ní ó bá bomi sí tí ó fi tó kájẹ. Ọlọ́run ní dààmú yín.
Àmín.
Àpẹ́jọ̀kọ́ tó báyìí rí.
Bẹ́ẹ̀ni.
Onímọ̀lẹ̀ ní onímọ̀lẹ̀ wo tiẹ̀. Àwọn bàbá wọn àjọ wà ní.
Tọ́. Allah Akbar.
Bàbá àgbà mo wí o.
Bàbá àgbà lọ́wọ́ ni o.
Ìmọ̀ gbọ́sẹ̀ ní ìlú mọ̀lẹ́ àdúrà láti gbà. Àdúrà láti gbà lọ́rẹ̀. Pẹ̀lú ògbó Ọlọ́run. Ọlọ́run tó kọ́ táyé gbé. Bẹ́ẹ̀ ni ọmọ mi pẹ̀lú ògbó Ọlọ́run sì bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Gbogbo ìjọba àṣẹ pé àṣọ pé àpẹ tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìjókòó yìí ló mú bẹ́ẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kéré tẹ̀lé lórí ìjàmbá abẹ́rẹ́.
Abẹ́ kí sẹ́ni mẹ́rù lè jàmbá bíra.
Ó yá kálukú lẹ́nìyàn.
بسم الله الرحمن الرحيم.
Àníyàn.
اللهم يا من لا تسكته العواصف ولا تتعبه الأصوات من فوق سبع السماوات ولا من الأرض، ويا من لا ينسيه طول الزمان مسألة عبده، ويا من هو كل شيء ومنه كل شيء وفيه كل شيء وإليه كل شيء وبه كل شيء وله كل شيء، يا من تصرفاته الدنيا والآخرة، ويا من سريانه في كل شيء، يا من هو القدرة ولا قادر غيره، يا من هو الإرادة ولا مريد غيره، يا من هو السمع ولا سميع غيره، يا من هو البصر ولا بصير غيره، يا من هو الكلام ولا متكلم غيره، يا من هو العلم ولا عالم غيره، يا من هو الحي ولا حي غيره، يا من هو أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم بهذه الأسماء الحسنى وأوصافك العليا وبسر أول تجلي الحقيقي الإمام الأكبر سيدنا محمد صلى الله عليه وسلم، وبكرامة خاتم الأولياء سيدنا أحمد بن محمد التجاني، وببركة حامل الشريعة والحقيقة الشيخ إبراهيم.
عبد الله إياس الكولخي، وبجاه جميع الأنبياء والأولياء أجمعين، أن تقضي حاجاتنا وقهر أعداءنا. وأنت قلت في كتابك العزيز: ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين، إنهم هم المنصورون وإن جندنا هم الغالبون.
La ilaha.